Nítorí náà, nígbà tó gbọ́ ọ̀rọ̀ yẹn, ó wá ilẹ̀ jìn. Ó wá ilẹ̀ jìn yẹn ni pé ó ṣe àwárí nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run nínú ọ̀rọ̀ yẹn. Kò déédéé bẹ̀rẹ̀ sí sọ pé àmọ́ ti gbọ́ ọ̀rọ̀ yẹn ní ìsìn, màá bẹ̀rẹ̀ sí sí. Ó ṣe ọkọ́ ṣe àwárí, ó béèrè àwọn ìbéèrè lọ́wọ́ ara rẹ̀ ní àtàrí nǹkan tó gbọ́. Ó béèrè pé kí ni ìtumọ̀ nǹkan tí mo gbọ́ yìí, àti wípé báwo ni màá ṣe mú nǹkan tí mò ń gbọ́ yìí, báwo ni màá ṣe mú lọ sínú ìṣe.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ̀yin tí ẹ bá wà níbi ẹ̀kọ́ tàná tàbí tí ẹ bá ti gbọ́ ẹ̀kọ́ tàná, mo ṣèlérí kan wípé ibi tí à ń gbé yẹ̀wò wípé a ó tẹ̀síwájú nínú rẹ̀ lónìí. À ń sẹ̀rìn pé a ti bẹ̀rẹ̀ sí sọ nípa ìtàn tí Jésù Kristi sọ tàbí òwe tí Jésù Kristi pa nípa àwọn méjì. Ó pè kan ní ọlọ́gbọ́n ènìyàn, ó sì pè èkejì ní aṣiwèrè ènìyàn. Ó wá sọ wípé ó ní pé ọlọ́gbọ́n yìí, ó ní pé ó kọ́lé rẹ̀ sórí àpáta, ó ní pé aṣiwèrè ó kọ́lé rẹ̀ sí orí iyanrìn. Ọ̀pọ̀lọpọ̀ wa tí a bá ti máa ń ka Bíbélì wa ní ọ̀pọ̀lọpọ̀ ọdún, a ó mọ̀ nípa ìtàn yìí. Ṣùgbọ́n tá a bá bi ara wa léèrè wípé àta ni ọlọ́gbọ́n yìí, àwa náà lè sọ pé ẹni tó kọ́lé ẹ̀ sórí àpáta ni, nǹkan tó sì tọ́ ni, torí nǹkan tó wà nínú ìtàn yẹn nìyẹn. Tá a bá tún á bi wá léèrè síwájú wípé kí wá nìtumọ̀ kéèyàn kọ́lé sórí àpáta, ọ̀pọ̀lọpọ̀ wa a lè sọ wípé nǹkan tó túmọ̀ sí òní pé kéèyàn kọ́lé rẹ̀ sórí Jésù, nítorí pé Jésù Kristi ní àpáta, ó ní àpáta wa. Àtẹ̀tún kọrin, á ní mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn iyanrìn ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mi ò sọ pé nǹkan kan wà tó jẹ́ pé a kò tọ́ nípa orin yẹn. Nǹkan tí mo kàn ń gbìyànjú láti sọ fún wa ni pé tá a bá béèrè ìbéèrè lọ́wọ́ wa nígbà míì, tàbí tá a bá béèrè ìbéèrè lọ́wọ́ ara wa, ara ọ̀nà tá a fi ń dáhùn ìbéèrè yẹn, pàápàá jùlọ ìbéèrè tó bá ní í ṣe pẹ̀lú Bíbélì tàbí tó bá ní í ṣe pẹ̀lú nǹkan kan tó jẹ́ pé a kọ sílẹ̀ nínú Bíbélì, ibi tá a ti gbọ́dọ̀ dáhùn ìbéèrè yẹn òun ni ibi tí wọ́n ti ń sọ nǹkan yẹn nínú Bíbélì. Ibẹ̀ ni nínú èdè Gẹ̀ẹ́sì à ń pè ní immediate context. Ìyẹn ni pé ibi tí wọ́n ti ń sọ nǹkan yẹn lọ́wọ́, á wo nǹkan tí wọ́n kọ síbẹ̀. Àkànní dédé fàdáhùn yọ lórí ara wa pé Kristi làpáta náà, àá ta ni ò mọ̀ pé Kristi làpáta? Mo ti ṣàlàyé eléyìí lọ́jọ́ kan tó yẹ pé lẹ́yìn ìgbà tí mo ṣàlàyé, àwọn èèyàn sì wá ń sọ pé ẹ lè sọ pé Kristi kọ́ làpáta. Mi ò sọ pé Kristi kọ́ ní àpáta, ṣùgbọ́n nínú ìtàn yìí Kristi kọ́ làpáta. Nínú ìtàn yìí Jésù ló ń sọ. Á wo nǹkan tó pè ní àpáta ní ìsìn, torí pàtàkì ẹ̀ kì í ṣe láti jiyàn. Pàtàkì ẹ̀ ni wípé láti lè wò wípé nǹkan tí Jésù sọ yẹn, ọ̀nà wo la ṣe lè rìn nínú rẹ̀. Tá a bá ti sọ pé Kristi làpáta fún ìtàn yẹn, kò sí nǹkan tá a lè rìn nínú ẹ̀ mọ́. A kàn máa sọ ní pé a jẹ́ pé ẹni èèyàn kan wà tó yẹ pé kò kọ́lé rẹ̀ lórí Kristi nìyẹn, ẹlòmíín wà tó yẹ pé ó kọ́lé rẹ̀ lórí Kristi, kò ní tìyẹn ò ní ìtumọ̀. Jésù sọ nǹkan tó túmọ̀ sí kéèyàn kọ́lé ẹ̀ sórí àpáta. Ẹ jẹ́ wá ka ìtàn yẹn báyìí, ká wo nǹkan tí ẹni tó kọ́lé sórí àpáta, nǹkan tó ṣe tó fi yàtọ̀ sáàrin rẹ̀ àti aṣiwèrè, àtẹnitàpè láṣiwèrè. Ẹ jẹ́ á wò ìwé Lúùkù orí kẹfà, Lúùkù orí kẹfà ẹsẹ̀ ìkẹtàdínní àádọ́ta títí dé ẹsẹ̀ kọkàndínláàdọ́ta, yẹn ní ẹsẹ̀ 47 títí dé ẹsẹ̀ 49. Ó ní ẹnikẹ́ni tí ó bá tí ó tọ̀ mí wá, tí ó sì ń gbọ́ ọ̀rọ̀ mi, tí ó sì ń ṣe é, èmi ò fi ẹni tí ó jọ hàn yín. Ó jọ ọkùnrin kan tí ó kọ́ ilé, tí ó sì wá ilẹ̀ jìn, tí ó sì fi ìpìlẹ̀ sọlẹ̀ lórí àpáta. Ó sọ wípé ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ mi, ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ mi tí ó sì ṣe é, èmi ò fẹ́ni tó jọ hàn yín. Ó jọ ọkùnrin tó gbẹ́ ilẹ̀, Tó wa ilẹ̀, tó kọ́ ilé rẹ̀ sórí àpáta. Nítorí náà, kí ni àpáta nínú yẹn? Kí ni àpáta tẹ́ni yẹn ṣe? Ó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó sì ṣe é, ó ṣe bẹ́ẹ̀, ó rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run tó gbọ́. Nítorí náà, rírìn nínú ọ̀rọ̀ Ọlọ́run tó gbọ́ ò ní àpáta nínú ìtàn yẹn. Kì í ṣe èèyàn kan làpáta níbẹ̀ yẹn, kì í tiẹ̀ ṣe Jésù gan làpáta níbẹ̀ yẹn. Jésù sọ wípé ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ òun tó ń rìn nínú ẹ̀, òun lẹni tó kọ́lé sórí àpáta. Nítorí náà, bó o ló ṣe ń kọ́lé sórí àpáta? Nítorí pé ó ń rìn nínú ọ̀rọ̀ yẹn. Hallelujah. So yé wa báyìí, ẹ jẹ́ á tẹ̀síwájú. Ó wá sọ nǹkan míì, ẹ̀já tó kà síwájú. Ó ní pé màá kà láti verse 48 sí dé verse 49. Ó ní pé ó jọ ọkùnrin kan tí ó kọ́ ilé, tí ó sì wa ilẹ̀ jìn, tí ó sì fi ìpìlẹ̀ sọlẹ̀ lórí àpáta. Nígbà tí kíkún omi dé, ìgbì omi bìlù ilé náà, kò sì lè mì, nítorí tí a fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lórí àpáta. Ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní ṣùgbọ́n ẹni tí ó gbọ́ tí kò sì ṣe, ó dàbí ọkùnrin tí ó kọ́ ilé sí orí ilẹ̀ láì ní ìpìlẹ̀. So kí ni ìpìlẹ̀ tẹ́ni yẹn ò ní? Ò ní pé ó gbọ́ ọ̀rọ̀, kò sì ṣe ọ̀rọ̀ náà, kò mú ọ̀rọ̀ náà lọ sínú ìṣe. Nǹkan tó fà á nìyẹn tá a fi sọ wípé irú ẹni bẹ́ẹ̀ kó kọ́ ilé rẹ̀ sórí iyanrìn tàbí ó kọ́ ilé rẹ̀ láì ní ìpìlẹ̀. Nǹkan tí ò ṣe ò ní pé kò ṣe ọ̀rọ̀ náà, kò ní àpáta. Nígbà tí ìgbì omi bìlú lọ́gán, ó sì wó, ìwó ilé náà sì pọ̀. Nítorí náà, ẹ já sọ̀rọ̀ díẹ̀ sí nípa ọkùnrin tó kọ́ ilé rẹ̀ sórí iyanrìn yìí àti èyí tó kọ́ ilé rẹ̀ sórí àpáta náà. Máa sọ̀rọ̀ díẹ̀ nípa àwọn méjèèjì. Ẹ jẹ́ kí n kà láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé Jésù ṣàlàyé ohun tí ọkùnrin náà ṣe gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n tó kọ́ ilé rẹ̀ sí orí àpáta. Nítorí náà, a ó ṣe àgbéyẹ̀wò ohun tí ọkùnrin yìí ṣe. Kí ni nǹkan tọkùnrin yìí ṣe? Bíbélì sọ fún wa wípé ohun tí ọkùnrin yìí kọ́kọ́ ṣe ni wípé ó wa ilẹ̀ jìn. Ẹ wo ẹsẹ̀ 48, ẹsẹ̀ 48. Ó ní pé ó jọ ọkùnrin kan tí ó kọ́ ilé, ó wa ilẹ̀ jìn. Kó tó kọ́ ilé, ó wa ilẹ̀. Kí ni ìtumọ̀ pé ó wa ilẹ̀ jìn yẹn? Ni pé ó gbẹ́lẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ẹ̀ pé tí èèyàn bá fẹ́ kọ́lé ní ìsìn, tó bá fẹ́ ṣe foundation, kí ni á ṣe? Á kọ́kọ́ gbẹ́ ilẹ̀. Nǹkan tí ọkùnrin yìí ṣe nìyẹn. Ọkùnrin yóò bẹ̀rẹ̀ sí í kọ́ ilé lórí ilẹ̀. Bíbélì sọ pé ó gbẹ́ ilẹ̀. Torí yẹn nítumọ̀ ló jẹ́ kí n máa tẹnu mọ́. Ó wa ilẹ̀ jìn. Kí wá nítumọ̀ pé èèyàn wa ilẹ̀ jìn? A sọ wípé kí ènìyàn wa ilẹ̀ jìn túmọ̀ sí wípé irú ẹni bẹ́ẹ̀, nígbà tí ó fẹ́ kọ́ ilé, ó kọ́kọ́ ṣe ìpìlẹ̀. Sẹ́yìn pé ẹni tó bá fẹ́ kọ́lé, tó bá ń wa ilẹ̀, tó ń gbẹ́ ilẹ̀, ìyẹn nípa ẹni yẹn ó fẹ́ ṣe ìpìlẹ̀, ó fẹ́ ṣe foundation, àbí? Nítorí náà, ẹ má gbàgbé pé nǹkan tí ẹni yẹn ṣe, gbogbo àwọn nǹkan tí à ń sọ yìí àfiwé ni, ṣùgbọ́n nǹkan tẹ́ni yẹn ṣe gangan ò ní pé ó gbọ́ ọ̀rọ̀ Kristi, ó sì ṣe. Nítorí náà, nígbà tó gbọ́ ọ̀rọ̀ yẹn, ó wa ilẹ̀ jìn. Ó wa ilẹ̀ jìn yẹn ni pé ó ṣe àwárí nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run nínú ọ̀rọ̀ yẹn. Kò dédé bẹ́ẹ̀ sí sọ pé àmọ́ ti gbọ́ ọ̀rọ̀ yẹn ní ìsìn, màá bẹ̀rẹ̀ sí ṣe. Ó ṣe ọkọ́ ṣe àwárí, ó béèrè àwọn ìbéèrè lọ́wọ́ ara rẹ̀ ní àtàrí nǹkan tó gbọ́. Ó béèrè pé kí ni ìtumọ̀ nǹkan tí mo gbọ́ yìí, àti wípé báwo ni màá ṣe mú nǹkan tí mò ń gbọ́ yìí, báwo ni màá ṣe mú lọ sínú ìṣe. Ṣe rí ìbéèrè méjèèjì tí mo béèrè ní ìsìn pé kí ni ìtumọ̀ nǹkan tí mò ń gbọ́, báwo ni màá ṣe mú lọ sínú ìṣe? Ẹ mọ̀ nǹkan tá a máa ń pè, à ń pè ní àṣàrò. Nǹkan tó ń jẹ́ pé èèyàn ń ṣe àṣàrò nìyẹn. Àṣàrò túmọ̀ sí wípé nǹkan tí mo fẹ́ ronú lórí ẹ̀, lórí ọ̀rọ̀ Ọlọ́run, mò ń sa nǹkan yẹn láti rò, mò ń mú àwọn nǹkan kọ̀ọ̀kan, mò ń ronú lórí ẹ̀, ló ń jẹ́ àṣàrò. Mò ń sá láti ronú lórí ẹ̀. Ìyẹn ni pé mo béèrè lọ́wọ́ ara mi pé èkíní ni pé kí ni ìtumọ̀ nǹkan tí mo gbọ́ yìí, tó yé mi? Èkíní. Èkejì ó ní pé kí ni ọ̀nà tí màá fi rìn nínú nǹkan tí mò ń gbọ́ yìí?
Nítorí náà ó ṣàṣàrò lórí ẹ̀. Kí ni Jésù pè yẹn? Jésù sọ pé ó ń gbẹ́ ilẹ̀, ó ń wa ilẹ̀ jìn. Nítorí pé nígbà tó bá gbẹ́ ilẹ̀ yẹn, nínú ilẹ̀ yẹn ibẹ̀ ni ó ti ṣèpìlẹ̀. Nítorí náà nínú wípé à ń ṣe àṣàrò lórí ọ̀rọ̀ Ọlọ́run, à ń tẹ̀síwájú láti lọ máa ṣe àwárí ìfẹ́ Ọlọ́run lórí nǹkan tá a bá gbọ́ nípa kíka Bíbélì wa, nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Kí là ń ṣe fún ara wa? À ń fi ìpìlẹ̀ lélẹ̀ nínú ọkàn wa lórí àwọn nǹkan yẹn. À ń fi ìpìlẹ̀ lélẹ̀. Bíbélì sì sọ fún wa nípa nǹkan tí ó ṣẹlẹ̀ téèyàn bá nípìlẹ̀. Ó sọ wípé, kí ló sọ? Ó ní pé nígbà tí kíkún omi dé, ìgbì omi bìlúlé náà kò sì lè mí nítorí pé a fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ sórí àpáta. Ó ní wípé ìgbì omi á dé, ìjì á dé, ìyẹn ń tọ́ka sí àwọn ìdojúkọ, àwọn nǹkan téèyàn ó dojúkọ tó jẹ́ pé èèyàn ó nílò nǹkan téèyàn ti jẹ tẹ́lẹ̀ ẹkùn nípa ti ẹ̀mí, nípa ọ̀rọ̀ Ọlọ́run, téèyàn ó fi lè rìn nínú ìgbàgbọ́ lórí àwọn nǹkan yẹn. Nítorí náà èèyàn ó ní ìdojúkọ. Bóyá ẹ rí i pé ẹni tó ṣe ọ̀rọ̀ Ọlọ́run tó mú lọ sínú ìṣe, ìyẹn ni ẹni tó kọ́lé ẹ̀ sórí àpáta, àtẹni tí ò ṣe, àwọn méjèèjì kò séyìí tó láṣẹ lórí pé kí bóyá kí afẹ́fẹ́ ó fẹ́, kí ìgbì omi ó dé, kí ìjì ó dé. Kò sẹ́nikẹ́ni tó láṣẹ lórí ẹ̀ mọ́ méjèèjì. Nítorí náà àwọn méjèèjì ni ó dé bá. Ẹni tó ti ní ìpìlẹ̀, ó náà dojúkọ àwọn nǹkan yẹn, ṣùgbọ́n a ó rí i pé nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó dojúkọ nǹkan yẹn ò ní pé ó gba ìṣẹ́gun lórí ẹ̀. Kí ni ìdí ẹ̀? Nítorí pé ó wa ilẹ̀ jìn, ó gbẹ́ ilẹ̀, ó ní ìpìlẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí í kọ́lé. Ṣùgbọ́n tí aṣiwèrè yẹn kò ṣe bẹ́ẹ̀. Bó ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn, ó kàn bẹ̀rẹ̀ sí í kọ́lé ni. Ìyẹn ni pé ó ń ṣe àwọn nǹkan táwọn èèyàn ó tètè rí níta. Ṣé mọ̀ yìí pé ẹni tó bá ń ṣèpìlẹ̀, ó ń jẹ́ ẹni tó jẹ́ wípé èèyàn ó ń ṣe àwọn nǹkan tó jẹ́ pé èèyàn ò ní rí lóde. Bóyá ní ìsìn àwọn méjì fẹ́ kọ́lé gẹ́gẹ́ bí Jésù ṣe sọ yìí, ẹnìkan ń ṣèpìlẹ̀, ẹnìkan ò ṣèpìlẹ̀. Ẹ rí i pé ẹni tí ò ṣèpìlẹ̀ yẹn, òun làwọn èèyàn ó tètè rí ilé rẹ̀ níta, nítorí pé gbogbo ìgbà tó yẹ, àkókò tó yẹ kó máa lò láti gbẹ́ ilẹ̀, láti bẹ̀rẹ̀ sí da kankéré sínú ilẹ̀ yẹn, láti rí i pé ilé òun dúró gírí, ó dúró dáadáa, ó dúró tiiri, gbogbo àkókò yẹn ó sọ pé ìyẹn ò ń ṣe pàtàkì. Ó bẹ̀rẹ̀ sí kọ́lé. Àwọn èèyàn máa débẹ̀, máa sọ pé, "Ah ah, ẹ̀ẹ́, ilé ńlá lẹni ikọ́ o, ah, ẹni gbìyànjú o, àjẹkù jókòó." Wọ́n wàá dé ọ̀dọ̀ ọlọ́gbọ́n ènìyàn, wọ́n wò pé kí ni nǹkan tí wọ́n ń ṣe yìí? Ó ti wà ń bí ilẹ̀ lásán, ilẹ̀ lásán ló ń gbé, àkókò rí nǹkan kan. Ẹni téèyàn bá fi ọdún 10 pilẹ̀ wèrè, ọjọ́ wo ni ó bu jíjẹ? Wọ́n bẹ̀rẹ̀ sí sọ gbogbo ọ̀rọ̀ báyẹn sí, ṣùgbọ́n nǹkan tí ó ń ṣe kò yé wọn. Wọn ò mọ̀ wípé nǹkan tó ṣe pàtàkì jù nínú pé èèyàn kọ́lé gan ni nǹkan tó ń ṣe yẹn. Bó ṣe ń gbẹ́ ilẹ̀, tó ń wa ilẹ̀, tó ń da kankéré sí, tó ń ṣe ìpìlẹ̀. Kí ni ìtumọ̀ kéèyàn máa ṣe nǹkan yẹn? Òyìn ń ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà tẹ́ ẹ bá ń ṣàṣà, tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, téèyàn tẹ́ ẹ pé gbogbo wa la kọ ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀ bá a ṣe ń gbọ́, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wàásù yìí, tẹ́lòmíì ẹni tó jẹ́ ọlọ́gbọ́n, kí ni nǹkan tí ó ṣe bí wàásù ṣe parí? Òun lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, á tún lọ ṣàṣàrò lórí ẹ̀, á tún tún ẹ̀kọ́ ìgbọ́, á tún ronú lórí ẹ̀, á béèrè àwọn ìbéèrè tí mo sọ yẹn, á béèrè pé ṣé nǹkan yìí yé mi? Kí ni nǹkan tí wọ́n ń sọ gangan nínú ẹ̀kọ́ yìí? Torí pé ọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n lò jẹ́ bí àlàyé, bí òwe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí ni nǹkan tí wọ́n ń sọ gangan nínú ẹ̀kọ́ yìí, só yé mi? Nígbà ò bá sọ yẹn tán, á wá sọ pé, báwo ni màá ṣe mú lọ sí sínú ìsinú ayé mi? Kí làwọn nǹkan tí mò ń ṣe ní ìsìn tó yẹ kí n yí padà látàrí nǹkan tí mo gbọ́ yìí? Kí ni nǹkan tó ń ṣe yẹn? Ó ń ṣe gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n ènìyàn. Ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn, èèyàn ò lè rí lóde? Kò sẹ́ni tí ó sọ fún un wípé, "Ah, ó káre o pẹ̀lú nǹkan tó ṣe yẹn." Àwọn nǹkan tó jẹ́ wípé nínú ni tí ò ṣe é rí níta, nínú ẹ̀ ńbẹ̀ ni èèyàn ti ní ìpìlẹ̀ tòótọ́ nípa ìgbàgbọ́ rẹ̀. Ẹ jẹ́ kí n ka àwọn nǹkan kan, àwọn gbólóhùn bíi mélòó kan fún wa nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé ohun tí a fẹ́ sọ nípa èyí ni wípé nígbà tí ọkùnrin yìí ń wa ilẹ̀, àwọn tó bá ń kọjá níbẹ̀ wọ́n lè máa fi irú ẹni bẹ́ẹ̀ sí ẹlẹ́yà, nítorí wípé wọn kò rí ilé kankan ní orí ilẹ̀ náà.
Síbẹ̀ ọkùnrin yìí lo ọ̀pọ̀lọpọ̀ àkókò láti ṣiṣẹ́ lójoojúmọ́. Mo tiẹ̀ rí ilé kan wà tó jẹ́ pé wọ́n ń kọ́ lẹ́gbẹ̀ẹ́ ibi iṣẹ́ mi lọ́jọ́ kan, tó jẹ́ pé wọ́n ti ń kọ́ ilé yẹn, ó ti fẹ́ẹ̀ tó àti ju bí ọdún 2 lọ báyìí tí wọ́n ti ń kọ́ ilé yẹn. Ṣùgbọ́n nítorí pé ilé gíga táwà náà fẹ́ kọ́, wọ́n ń lo ọ̀pọ̀lọpọ̀ àkókò láti gbẹ́ ilẹ̀. Wọ́n á gbẹ́lẹ̀ jìn, wọ́n ti gbé oríṣiríṣi àwọn katakata ńlá láti gbé àwọn ilẹ̀ yẹn. Wọ́n ti da oríṣiríṣi oríṣiríṣi kankéré sí i. Kí ni díẹ̀? Nítorí pé ibi tí wọ́n ń lọ ló fà á. Ibi tí wọ́n ń lọ sì jìnnà. Ilé ńlá ni wọ́n fẹ́ kọ́. Wọ́n sì fẹ́ kó jẹ́ pé nígbà tí nǹkan kan kékeré bá ṣẹlẹ̀, ìpele yẹn á dà wó. Wọ́n fẹ́ kó rí bẹ́ẹ̀. Ìdí ẹ̀ tí wọ́n fi ń ṣe gbogbo nǹkan yẹn nìyẹn. Nítorí náà, àwa tó yẹ pé a mọ nǹkan tá a ní lọ́kàn pé mo fẹ́ rìn nínú ìfẹ́ Ọlọ́run lórí ayé mi, mo fẹ́ rìn bí Jésù ṣe fẹ́ kí n rìn. Nítorí náà, yóò jẹyọ nínú ọwọ́ tá a fi mú ọ̀rọ̀ rẹ̀. Ìhà wo lèèyàn máa ń kọ sí ọ̀rọ̀ Ọlọ́run tí ó fi hàn wípé lóòótọ́ a jẹ́ ọlọ́gbọ́n ènìyàn? Ó wà nínú, a lè rí nínú ìwé òwe orí 4 ẹsẹ̀ 20. Ó ní pé ọmọ mi, fetí sí ọ̀rọ̀ mi, dẹ́tí sílẹ̀ lé ọ̀rọ̀ mi. Ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní pé má ṣe jẹ́ kí wọn kí ó kúrò lé ojú rẹ̀, pa wọ́n mọ́ ní àyà rẹ̀. Ìhà téèyàn ń kọ sí ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn, tó ń jẹ́ ipe ènìyàn ó jẹ́ ọlọ́gbọ́n ènìyàn, ó mú ọ̀rọ̀ náà lọ sínú ìṣe. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, á tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.